Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, ìwọ nìkan ni kábíyèsí tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún, tá ò gbọ́dọ̀ sọ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀ rẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí rẹ̀, ṣé bàtà tá ò mọ̀gbà tó wọ ẹsẹ̀ rẹ̀, áńgẹ́lì kan ò mọ̀ o. Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ tó o bá ju Ọlọ́run lọ, tó bá ń wẹ̀, o lè jájọ júbà ẹ̀, o lè jájọ júbà Ọlọ́run yẹn, Ọlọ́run tí ò jẹ́ kí omi gbẹ lẹ́yìn ẹja ẹ̀. Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀ o. Kí ló wá ṣe mí ṣàyè mi tí wọn ò ní máa bọ̀? Gbogbo àwọn tògèrè júbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀ o. Kí ló wá ṣe wá ṣàyè wa tá ò ní máa bọ̀? Wàá wá dìde sókè, wàá gbé ọwọ́ ògo yẹn sókè, wàá sọ wípé gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Sọ̀rọ̀ sókè, gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Fò sókè kó o kọ́, gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Ó yá, sọ pé fìyìn f'Olúwa, fògo f'Olúwa, fọlá fún o, ó ga, ó tóbi o, yéyé, àánú rẹ̀ ò náà fi wé. Ah.
Olúwa fọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, àánú rẹ̀ ò láfiwé.
Mo ní fìyìn f'Olú, fògo f'Olú, fọlá f'Olúwa, ó ga o, ó tóbi o, yéyé, ọlá rẹ̀ mà la fi hàn.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, àánú rẹ̀ ò láfiwé.
Ẹ má ṣe o, kábíyèsí ọlọ́lá, ògo yẹ o, àwòwájú o, arọ́lá yín, àdúpẹ́ ṣe. Àwọ̀ ẹ̀yìn wo arọ́lá yín ló yẹ ká wá yín bàbá o. Orí Olúwa uncountable ni, àánú rẹ̀ unspeakable, títóbi òyeyè, ọlá rẹ̀ máa la fi hàn. Ah!
Olúwa fọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, àánú rẹ̀ ò láfiwé.
Olúwa ògo f'Olúwa, fọlá fún o, ó ga, ó tóbi o, yéyé, àánú rẹ̀ ò láfiwé.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi òyeyè, àánú rẹ̀ ò láfiwé.
Ó yá, oore bàbá mà pọ̀, oore bàbá ga. Oore bàbá mà pọ̀, oore bàbá. Mo ní oore bàbá mà pọ̀.
Oore bàbá ga,
Mo ní oore bàbá mà pọ̀.
Oore bàbá ga.
Ó yá, tún sọ wípé, come and see what the Lord has done for me. He has taken away my sorrow and I am free. Ah! Aga m akpọrọ hallelujah buru. Aga m akpọrọ hallelujah. Because of Jesus, because of Jesus. Hey. Hallelujah. Hallelujah. Nígbà tí mo sọ pé because of Jesus every day na ṣàkàrà I dey do, àwọn kan sì wà lójú kan bóyá kó ṣakọ kó rí àwọn ọ̀tá ẹ̀ káyé wọn bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó wá sún rẹ̀ sínú àga. Ah! Mo ní because of Jesus every day na ṣàkàrà I dey do. WW every blessing na you I dey receive. Ah, hey. God of Jesus is blessing.
Hallelujah, eh. Hallelujah, eh. Hallelujah, eh. Hallelujah, eh. Hallelujah, eh. Hallelujah, eh. Hallelujah. Ó yá bàbá fààyè mi dábìrà o. Bàbá fààyè mi dábìrà o. Ọlọ́run Babalọ́lá fààyè mi dábìrà ire. Ọlọ́run Babalọ́lá fààyè mi dábìrà ire. Ó yá ìjọ ni májẹ̀mú mi o. Ó yá kúrú kọ̀ọ̀gá, mo fẹ́ Jésù ga o. Mo ní kúrú kọ̀ọ̀gá, kò gbé Jésù ga o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó gbá kúrú mọ́ kó gbé Jésù ga o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó gbá kúrú mọ́ kó gbé Jésù ga o. Ó yá ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa sọ bẹ́ẹ̀.
Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa, olówó orí mi, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Nígbà tó bá tẹ́ wá lọ́rùn, ẹ̀yin ni Olúwa. Tí ò bá tẹ́ wá lọ́rùn, ẹ̀yin ni Olúwa. Tá a bá róúnjẹ òwúrọ̀ jẹ, ẹ̀yin ni Olúwa. Tá ò bá róúnjẹ òwúrọ̀ jẹ, ẹ sì máa máa jẹ́ Olúwa. Nígbà tá a bá sùn lálẹ́, tá a bá jí sáyé, ẹ̀yin ni Olúwa. Nígbà tá a bá sùn lálẹ́ tá ò jí sáyé rárá mọ́, ẹ sì máa máa jẹ́ Olúwa. Ó yá sọ wípé ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ó yá àmọ́ pẹ́ wá wá. Ọ̀gá ògo ẹgbà. Ó máa gbé láti ilẹ̀ wájú fún Ọlọ́run àwọn ọlọ́run. Are you ready? Ó yá àmọ́ pẹ́ wá wá. Ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí ìwọ nìkan lágbéga àmọ́ pẹ́ wá o. Ah, hey. Àmọ́ pẹ́ wá o. Ó yá gbé láti ilẹ̀, ó yá jù sókè. Hey, kábíyèsí ìwọ nìkan lágbéga.